Ọmọ aládé ni ó ẹ́, ọmọ aládé ni ó wà, ó bá kìnìún Júdà tó wọ. Ọmọ aládé ni ọ, ọmọ aládé ni ọ òwe, ọmọ aládé ni ọ wà. Àwọn bàbá yín rẹ̀ ládé ìlú, ọmọ aládé ni ọ. Ó yá o, ọmọọba yé, ọmọọba ọ̀run, ọmọọba jà àdíyàrá. Ọjọ́ méje méjì, ọjọ́ méjì méje, bí oṣù ò bá lé, ajẹ́ wípé òjò rẹ̀ bọ́jọ́ ọjọ́ jẹ́ ni. Pastor Prince Bọ́lárìndé Àyìndé Mọ́rẹ́níkejì ọ̀fìn ọlá, ọkọ lórí wúrà ọlá ló ń ṣe 63 years lọ́wọ́lọ́wọ́. Gbogbo má ṣe tì í lọ́dọọdún lọ́jọ́ bírẹ̀ o. Aláyìndé, mo kí ọ kí ọ. Bàbá olórí ẹ̀ bí Adétọ́lá ní Bọ́lájókòó Junior ní mò ń kí i lọ́wọ́lọ́wọ́. Pastor Prince Bọ́lárìndé Àyìndé Mọ́rẹ́níkejì èéṣẹ́ ní báwọn. Bàbá Olúfẹ́mi Ọláṣẹ́ pín, ìwọ ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Bàbá Ìbírọ̀gbà Bọ́lájí, bàbá Dr. Olùkórèdé Oríyọmí oníṣìṣe. Àní mo ní gbogbo má ṣe tì lọ́dọọdún ni o. Òun lọ́jọ́ bí bàbá Barrister Bọ́láńlé Ọláìdé, mo fi gbogbo ọlá àwọn ọmọ tó kù kí ọ òjèrè. Ó yá o, ọmọọba ayé, ọmọọba ọ̀run, ọmọọba jà àdíyàrá, ọmọ arójòjòyè ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Ọmọ adélé tejiteji, ọmọ yìí nínú àrùn bàtà bùtù, ọmọ lówó joyè méjì pọ̀, ó jẹ́ dàgbúre ìwé, ó tún jẹ́ Àwùjalẹ̀ ẹni ẹ bá rí ẹ bí. Ọmọ òjòyè èkóyè ìhun ní jẹ pẹ̀lẹ́ o. Ọmọ fàárọ̀gbòjò, ọmọ mòró lápò ẹkùn, ọmọ àṣegidi léṣù gbọ́n, ọmọ èṣù gbọ́n tí kò mú mi aráàlú bí kò ṣe omi orí pẹpẹ. Ọmọ à ń lébọ̀ lẹ́yìn ó ń dára wájú. Pásítọ̀ Prince Bọ́lárìndé Mọ́rẹ́níkejì wa ni mò ń kí ìhun. Ọmọ bòrògùn là ń ṣe ẹ̀ṣọ́ o, òṣìwọ̀ṣìwọ̀ là ń ṣòwò. Ọmọ jíjíkẹ́ ń pọ́n ẹṣin ẹ̀ ń pọ́n. Ọmọ òlẹ́sìn méjì lẹ́ẹ̀kan, ọkọ̀ dúdú, ọkọ̀ pupa, ọkọ̀ ọ̀wẹ̀rẹ̀ jòjò. Ọ̀jì àgbà afẹ́ àgbà parọ́ tó ń gbó kókó mọ́lọ́kọ́ mo níṣẹ́ bí ìwọ ni mò ń kí òjèrè. Ọmọdòṣẹ̀ ń bọ́ra ló má fọn, ìwọ ni mò ń kí. Ọmọ káfọwọ́ wà káfàjẹ wà káfọ gèdègèdè ọwọ́ wa kọ̀ délé iṣẹ́ rí. Ẹjẹ́ pa ọ̀pá tí ìkápá àjẹtì. Ó yẹ káfọ gèdègèdè ọwọ́ wa kọ̀ délé iṣẹ́ rí. Aláyédájì Ọlárìndé Àyìndé Mọ́rẹ́níkejì ọ̀fìn ọlá ló ń ṣe 63 years lọ́wọ́lọ́wọ́. Mo ní àmì tó ṣe 63 yìí láṣẹ 65, láṣẹ 70, títí 100 jù bẹ́ẹ̀ lọ. Ilé onílé ọ̀nà nílọ ọ́. Pásítọ̀ Prince Bọ́lárìndé Àyìndé Mọ́rẹ́níkejì ọ̀fìn ọlá, ọkọ lórí wúrà ọlá ni mò ń kí ó jèrè. Gbogbo March 8 ni o, òun lọ́jọ́ bí rẹ̀ ó jèrè. Wẹ́ẹ̀ní tẹ́ wẹ́ẹ̀ní tí ẹni ẹlẹ́ni onígbàṣe rẹ̀ ṣe. Àdélé ọ̀la o, àwa jẹ àwa mu àwa àgbàlá ọ̀la o, ara gbogbo la ó máa dá. Happy birthday to you o, many many happy returns o. Bí wọ́n bá wá bí yín wípé ta ló kọrin ewì sí yín létí, ẹ bá mi máa sọ fún wọn wípé Ìdòwú iye ni Ìjẹ̀bú Waterside lèmi kúkú ti wá. Ọmọ ìwòpin àjídàgún ọ̀rẹ́ mi o, Ìdòwú ọmọ ògùn bá